Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ ǹlẹ́ ńlé o, orúkọ tèmi ni Ayọ̀délé Owóyẹlé. Nínú fídíò yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́wọ́ àti irú iṣẹ́ tá a máa fi ṣe. Mo fẹ́ kí àwa tá a wà nílé mọ̀ wípé ẹ̀kọ́ tá à ń kọ́ yìí o, a lè lọ fi béèrè fún iṣẹ́ ní ìlú bíi ìlú Amẹ́ríkà, yẹn United States, ká fi béèrè iṣẹ́ ńbẹ̀. So tá a bá dẹ̀ rí iṣẹ́ ńbẹ̀, a lè sọ ilé iṣẹ́ òun lè mú wa wá sí ìlú òyìnbó, ká máa ṣiṣẹ́ fún wọn. Ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́kọ́ fi ti Olúwa ṣáájú. Ẹni tí ó bá jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òun ni ó máa gbé ní abẹ́ òjìji Elédùmarè. Olúwa ṣàánú fún wa. So lórí ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́wọ́ yìí, èyí tá à ń kọ́, à ń kọ́ HTML. Tẹ́ bá yín tẹ́ bá ń bá fídíò wa lọ, ẹ mọ̀ pé à ń kọ́ HTML, à ń kọ́ CSS. Bó bá dẹ̀ yá náà, máa máa sọ̀rọ̀ nípa JavaScript. So tí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, kò sí ohun tó ṣòro ṣe. Ẹni tó wá wà ńbẹ̀ ni wípé ẹ wá ní ibo là ń mú ẹ̀kọ́ yìí lọ. Mo fẹ́ kí àwa tá a máa lé ká mọ̀ pé ní ìlú òyìnbó, wọ́n ń wá òṣìṣẹ́ fún àwọn iṣẹ́ tí mò ń kọ́ wa lórí YouTube channel. Wọ́n ń wá àwọn òṣìṣẹ́ fún un torí pé kì í ṣe gbogbo èèyàn ló ṣetán láti farabalẹ̀ kí wọ́n kàwé. Kì í ṣe gbogbo ènìyàn ló ṣetán. So àwa tí Ọlọ́run bá gbọ́pọlọ fún, mo sì mọ̀ pé Ọlọ́run gbọ́pọlọ fún ọ̀pọ̀lọpọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé. So àwa ọmọ Yorùbá tó wà káàkiri gbogbo àgbáyé, mo fẹ́ fi sọ pé tá a bá mọ iṣẹ́ yìí o, a lè fi iṣẹ́ yìí gbaṣẹ́ wọ ìlú bí ìlú Amẹ́ríkà. So àwọn visa tó wà lélẹ̀, wọ́n ń pe visa kan ní EB3 visa, ló wà ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Link lélẹ́yìí láti lọ ka information nípa ẹ̀. So téèyàn bá mọ iṣẹ́ tí mò ń kọ́ wa ní orí YouTube channel dójú àmì, ó lè fi ipasẹ̀ rẹ̀ wá sí ìlú Amẹ́ríkà kó wa máa ṣiṣẹ́ fún òyìnbó níbí. Ká tẹ̀síwájú. Ní ọdún tó kọjá, òyìnbó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ visa fún iṣẹ́ ló lọ tí wọn ò rẹ́ni gbà wọ́n, wọn ò rẹ́ni lò wọ́n. Fẹ́ kí àwa tá a wà nílé ká kàn mọ̀ sí èyí ni. Ká tẹ̀síwájú. Kéèyàn tó lè fi visa wá sí Amẹ́ríkà, ó nílò òyìnbó láti fún níṣẹ́ ń bí, wọ́n nílò láti fún níṣẹ́. Tó bá ti fún níṣẹ́, ẹni company tó bá wá fún níṣẹ́ òun gan-an ni ó ṣètò visa fún, bí ó ṣe wá wá máa ṣiṣẹ́ fún wọn. Irú iṣẹ́ tí mo sì ń kọ́ wa lórí YouTube yìí, ẹni tó bá mọ iṣẹ́ òun dójú àmì, tọ́lọ́run gbógo fún, torí Ọlọ́run ló ń gbógo fẹ́yàn. Tó bá apply fún iṣẹ́ tó lóun fẹ́ ṣiṣẹ́ nílùú òyìnbó, táwọn òyìnbó dẹ̀ sọ pé ah, ìwọ gan dẹ̀ mọṣẹ́ dójú àmì, máa bọ̀ lọ́dọ̀ wa. Àwọn ilé iṣẹ́ òun nígbà mìíràn wọ́n á ṣe visa fẹ́ni òun pé kó máa bọ̀. So fẹ́ tí mo fẹ́ sọ ní orí eléyìí, ọ̀rọ̀ tá à ń wò lélẹ̀. So ilé iṣẹ́ òun la jẹ́ alátìlẹ́yìn fún, yàtọ̀ sọ́lọ́run, Ọlọ́run ni alátìlẹ́yìn gbogbo wa, ṣùgbọ́n ilé iṣẹ́ òun ló gbowó kalẹ̀ pé ká máa gbé bọ̀. Kò dẹ̀ ní ìdí kó lọ sí yunifásitì àbí kó kàwé tó ka kó gba dìgírì rẹpẹtẹ. Rárá o, kó mọṣẹ́ dójú àmì ló ṣe pàtàkì. Ká tẹ̀síwájú. Mi ò fẹ́ kí fídíò yìí ó gùn jù lọ́pọ̀lọpọ̀. Visa tí mò ń sọ yìí, à ń pè ní EB3 visa, òun ló ń jáde, employment visa ni. So bí gẹ́gẹ́ bí mo ti sọ, ilé iṣẹ́ tó bá gbá ẹni síṣẹ́, òun náà ní báyàn ṣe visa. So òun náà ló wà ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yìí ní èdè òyìnbó pé ilé iṣẹ́ tó bá gbà ọ́ síṣẹ́ la ṣe visa fún ọ o, kì í ṣe wọ̀ la ṣe visa fún ara rẹ̀. Tí ẹni wípé kó o kọ́ṣẹ́ mọṣẹ́, tó bá ti mọṣẹ́ dáadáa, tó wá apply fúnṣẹ́ pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àtìlẹ́yìn Jésù Kristi, tó bá ti fún ọ níṣẹ́ ọ̀hún, tó dẹ̀ jẹ́ ilé iṣẹ́ tó máa ń báyàn ṣe visa, torí kì í ṣe gbogbo ilé iṣẹ́ ló máa ń báyàn ṣe visa, tó jẹ́ ilé iṣẹ́ tó máa ń kọ́wọ́, tó máa ń tìyàn lẹ́yìn láti ṣe visa ni wọ́n pè yẹn ní visa sponsorship. Visa sponsorship tó jẹ́ pé ilé iṣẹ́ tó máa ń ṣerú ẹ̀. Then ilé iṣẹ́ ọ̀hún àwa bá ẹ̀ tọ́ wọ́n kọ̀wé sí àwọn embassy pé ah, Ọmọ wa ni, ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ dẹ̀ lè fi irú visa tí mo gbé sójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí, EB3 visa, ẹ lè fi gbé àwọn mọ̀lẹ́bí yín wá. So ẹni tó bá níyàwó, ó lè gbéyàwó ẹ̀ wá, ẹni tó bá lọ́kọ, ó lè gbọ́kọ ẹ̀ wá, ẹni tó bá lọ́mọ lè gbọ́mọ ẹ̀ wá. Visa míì tún wà tí wọ́n ń pè ní H1B, ṣùgbọ́n nígbà tí mò ń kàwé kiri lórí íńtánẹ́ẹ̀tì, so kí n lè gbé fídíò yìí kalẹ̀ fún ẹ̀yin tó wà nílé, mo gbọ́ wípé E3 visa yẹn, wọ́n sọ pé ó dáa ju H1B lọ, ṣùgbọ́n ẹni Ọlọ́run bá bá ṣe kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So tọ́lọ́run bá dẹ̀ ti fún wa, kọ́lọ́run jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. Méjèèjì náà là á gbé ènìyàn wá láti ìlú wá sí ìlú bíi ìlú Amẹ́ríkà, àbí ìlú Amẹ́ríkà ní visa wọ̀nyí wà fún. Àwọn ìlú míì wà tó jẹ́ wípé wọ́n á gbà yàn síṣẹ́ náà o pẹ̀lú irú iṣẹ́ tí mò ń kọ́ wa lórí YouTube yìí. So kì í ṣe Amẹ́ríkà nìkan ló wúlò fún, ṣùgbọ́n fídíò yìí, Amẹ́ríkà ni mo máa sọ̀rọ̀ nípa ẹ̀ nínú fídíò yìí, torí mi ò ṣe research, mi ò ṣe àtọpinpin fún àwọn ìlú tó kù. Àwùjọ pé bá ti ń sọ research nìyẹn, mi ò ṣe ìwádìí fún àwọn ìlú tó kù. Ìlú Amẹ́ríkà ni mo kàn sáré wò pé kí n lè fi tó àwa ará ilé létí o pé nǹkan tá à ń kọ́ yìí ó wúlò gidigidi. So mo ti gbìyànjú, mo tún wá àwọn iṣẹ́, mo tún wá iṣẹ́ sí ìlú Amẹ́ríkà tó jẹ́ wípé wọ́n ṣe tán láti fún yín ní visa tẹ́ wọ́n bá rí i pé ẹ kọ́ṣẹ́ mọṣẹ́ mọṣẹ́ dójú àmì. So eléyìí, iṣẹ́ tí mò ń kọ́ wa ní orí tutorial nínú channel yìí fún àsìkò yìí náà pè ní front end development yẹn. Front end development yẹn òun ni mo wá iṣẹ́ fún, iṣẹ́ tó jẹ́ wípé ó ṣeé ṣe téèyàn bá apply fún láti bí ìlú Nàìjíríà àbí ìlú London tó apply sí Amẹ́ríkà pé òun fẹ́ gbàṣẹ́, tán bá ti fún ní irú iṣẹ́ bẹ́ẹ̀, ilé iṣẹ́ wọ̀nyẹn wọ́n á ṣètò bá a ṣe wá sí Amẹ́ríkà kó wa máa ṣiṣẹ́ fún wọn, kókó ìyàwó àtọmọ ẹ̀ wá. So link tí mo fi sí báyìí, ẹ lè lọ fi wo àwọn oríṣiríṣi iṣẹ́ tí mo rí, ṣùgbọ́n mi ó ti pọ̀ jù, mi ò lè kọ gbogbo ẹ̀ lẹ́tàn. So mo ṣáà mú kan méjì ká ṣáà gbé sí orí ẹ̀rọ amóhùnmáwòrán fẹ̀yìn tẹ́ wà nílé. So àá tẹ̀síwájú. Eléyìí báyìí jẹ́ iṣẹ́ gidi tí mo gbàgbọ́ pé mo rí ní on the 10 October 26, 2022. Òun lélẹ̀, iṣẹ́ òun lélẹ̀, wọ́n ní entry level front end developer. Ìyẹn ni pé ọmọ tó ṣẹ̀ kọ́ṣẹ́ tán o, tó fẹ́ máa ṣe iṣẹ́ front end developer, ìyẹn iṣẹ́ tí mò ń kọ́ lórí channel. Iye owó tẹ́lẹ̀ ṣì máa, iye owó tẹ́ni ọmọ máa pa lọ́dọọdún òun lélẹ̀, ìyẹn jẹ́ $65,000 to $80,000 ní ọdún kan. Mo gbé síbẹ̀. Wọ́n dẹ̀ sọ pé irú visa táwọn fẹ́ gbé kalẹ̀ fún iṣẹ́ yìí ní H1B visa. So ìyẹn ṣe E3 visa, ṣùgbọ́n o, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bó bá jẹ́ H1B náà ni, ká ti rọ́nà lọ ni. Ọlọ́run á dẹ̀ lànà fún gbogbo àwa tá a wà nílé. Ọ̀nà ayọ̀. Ká tẹ̀síwájú. Wọ́n ní kí ni requirement, kí ni ènìyàn ní láti mọ̀ kéèyàn tó lè ṣe irú iṣẹ́ tí mo fi hàn ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yìí? Kí lèèyàn ní láti mọ̀? Mo gbé wá síbẹ̀, èmi náà gbé sórí ẹ̀rọ amóhùnmáwòrán. Ilé-iṣẹ́ náà wọ́n ń pè ní Beacon Fire, headquarter wọn wà ní New Jersey. So wọ́n ní kí lèèyàn láti mọ̀? Wọ́n ní èèyàn láti mọ̀ HTML, ìyẹn èdè tí mò ń kọ́ lórí channel wa, CSS, ìyẹn èdè tí mò ń kọ́ lórí channel wa. Àwọn èdè wọ̀nyí tán kọ sí bíbáyìí, mi ò tí ì kọ́ lórí channel wa bí torí wípé ibi pẹlẹbẹ la ti ń mú ọ̀lẹ jẹ. So mo ní kí n bẹ̀rẹ̀ ní kéékèèké, ká máa mú lọ díẹ̀díẹ̀. Mi ò lè sọ fún yín pé mo lè kọ́ yín ní gbogbo nǹkan tó wà ní ìdí iṣẹ́ yìí, ṣùgbọ́n eléyìí tí Ọlọ́run bá fún mi lágbára tí mo ní oore ọ̀fẹ́ láti ṣe, màá gbìyànjú láti ṣe wọ́n. So oríṣiríṣi ni wọ́n ní wọ́n fẹ́ kẹ́ ẹ máa kọ code tó jẹ́ wípé kẹ́ ẹ máa ṣe iṣẹ́ tó jẹ́ wípé ó kúnjú wọn, iṣẹ́ tó ṣe rí tó dára ní gbogbo nǹkan tán kọ sí bíbá, ìtumọ̀ rẹ̀ náà nìyẹn. Wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ wọ́n fẹ́ kẹ́nìyẹn jẹ́ èèyàn tó jẹ́ wípé ó lè bá èèyàn dọ̀rẹ́, tó lè ṣiṣẹ́ dáadáa nínú ọ́fíìsì láláì máa jà ní gbogbo ìgbà, kó dẹ̀ bọ̀wọ̀ fọ́gàá. Gbogbo nǹkan tán kọ síbí kò jù bẹ́yẹn náà lọ. Ká tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí mo ti sọ, nǹkan tí mò ń kọ lórí channel yẹn, HTML àti CSS náà nílò fún ẹni tó bá fẹ́ gba iṣẹ́ yìí. Wọ́n á ní á dẹ̀ tún dára náà tí ẹni yẹn bá mọ èdè Java.
Mi ò tí ì kọ́ Java lórí channel yẹn, àbí Python, ìyẹn C àbí C++. Gbogbo eléyìí wọ̀nyí, èdè ní gbogbo ẹ̀, a dẹ̀ máa ń kọ́ wọn ni. Ká tẹ̀síwájú. Ṣé ẹ rí, wọ́n ní where to, mo wá sọ pé ibo lèèyàn ti lè kọ́ èdè wọ̀nyí lórí channel wa. Ẹ̀yin tẹ́ máa ń bá wa lọ díẹ̀díẹ̀, máa gbìyànjú láti máa kọ́ èdè wọ̀nyẹn ní díẹ̀díẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, so díẹ̀díẹ̀ náà la máa bètò lọ bọ́lọ́run bá ṣe ń ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ wípé Ọlọ́run gbé ọpọlọ kalẹ̀ fún yín ni, tẹ́ fẹ́ máa kà á lọ, tẹ́ ẹ fẹ́ dúró dè wá lórí channel ká tó máa gbé fídíò kalẹ̀ ní èdè Yorùbá, ẹ̀yin lè máa mú yín lọ síbi tẹ́yin ti lè máa kà á lọ ní kíákíá. Ìbẹ̀rẹ̀ ò ń bọ̀ o. So W3 School níbí báyìí níbi tí mo wá sí. So tẹ́ bá wá sí Google bí eléyìí, tẹ́ bá tẹ W3, kì í ṣe gbogbo ni wọ́n mọ̀ ń bẹ̀ o, ṣùgbọ́n eléyìí tán mọ̀ náà, òun náà là ń pè ní nǹkan. So ẹ rí tutorial, ẹ rí oríṣiríṣi èdè, oríṣiríṣi èdè, oríṣiríṣi èdè. So tẹ́ bá wá iṣẹ́, tẹ́ máa béèrè nǹkan lọ́wọ́ yín pé ṣé ẹ mọ èdè báyìí báyìí, àpẹẹrẹ Node.js. Tẹ́ bá sáré fẹ́ mọ bí Node.js ṣe ń ṣiṣẹ́, ẹ lè wá sí orí wẹ́bsáìtì W3 School yìí, kẹ́ ẹ kílíkì lórí Learn Node.js láti tutorials níbí, Learn Node.js, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kẹ́kọ̀ọ́ lọ. Learn HTML náà ló wà níbí, learn CSS. So ẹ lè máa wá sí orí wẹ́bsáìtì kẹ́ wá máa kọ, ọ̀fẹ́ ní gbogbo rẹ̀ o. Nǹkan tẹ́ kàn nílò ní wípé kẹ́ ẹ ní dátà sí orí laptop yín àbí sórí cellphone yín, kẹ́ ẹ dẹ̀ máa kà á lọ. Tẹ́ bá dẹ̀ fẹ́ learn Git náà, òun náà lélẹ́yìí, ó jọ pé ó wà níbẹ̀. Tí báyìí pé mo rántí, ẹ jẹ́ ká wò ó. Learn Git olówó àbí báyìí, ọ̀fẹ́ ni, kẹ́ ẹ kàn ká lókù, kẹ́ ẹ dẹ̀ kọ́ṣẹ́, kẹ́ ẹ mọṣẹ́. Ìyẹn JavaScript, òun náà ló wà níbí báyìí, learn JavaScript, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tó bá pẹ́ ta ti ń bètò lọ lórí channel, ó ṣeé ṣe kí n sọ̀rọ̀ lọ́bẹ̀, kí wọ́n máa ṣàlàyé rẹ̀ ní èdè ìlú wa, ìyẹn èdè Yorùbá. So wọ́n ní ẹnu iṣẹ́ yìí, wọ́n béèrè fún passion. Wọ́n ní pé o gbọ́dọ̀, inú ẹ gbọ́dọ̀ dùn sí nǹkan tó ń ṣe, torí iṣẹ́ òun wàá ṣiṣẹ́ náà, nǹkan tó máa ṣe fóyìnbó, tó máa bú sẹ́rìn, tó máa porúkọ ẹ̀ lókè lókè, ìwọ náà ó ṣiṣẹ́ díẹ̀. So o gbọ́dọ̀ fẹ́ràn láti ṣe iṣẹ́ ẹ̀. Wọ́n dẹ̀ ní pé kó o bọ̀wọ̀ fọ́gà, kó o bọ̀wọ̀ fọ́gà, kó o dẹ̀ tó bá lè, tó bá dáa, tó bá gbédè èbó, òun náà á ràn ẹ́ lọ́wọ́, torí ẹni tó bá wá sí ìlú èbó yóò ṣe èbó. So but kò sí nǹkan tó ṣòro ṣe fọ́lọ́run, ká ṣáà ti máa gbìyànjú, ìyẹn ṣe pàtàkì. Ká tẹ̀síwájú. Báwo la ṣe ń wá iṣẹ́ ní orí Google ní ìlú Amẹ́ríkà? Mo ti gbìyànjú, mo ya fọ́tò ẹ̀ síbí. So tẹ́ bá lọ sórí wẹ́bsáìtì Google, tẹ́ type àwọn ọ̀rọ̀ tó wà nínú ẹ̀rọ amóhùnmáwòrán yìí sí, kẹ́ wá máa wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kẹ́ máa wá iṣẹ́ tó ní nǹkan tá à ń pè ní visa sponsorship. A máa gbé oríṣiríṣi answer jáde fún yín. Ẹ wá lè máa kẹ́ máa ṣèwádìí lẹ́yọ̀ kọ̀ọ̀kan títí tẹ́ máa fi rí, torí Ọlọ́run ló máa ń gbéyàn lọ bá olóore. So ẹ̀yin ìgbìyànjú náà dẹ̀ ṣe pàtàkì kéèyàn máa wá. Ká tẹ̀síwájú. Mo mọ̀ pé company eléyìí tá ń pè ní TCS, wẹ́bsáìtì wọn ni mo gbé sórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Mo mọ̀ pé wọ́n máa ń ràn yàn lọ́wọ́ láti kúrò ní ìlú kan lọ sí ìlú kejì láti lọ ṣiṣẹ́. Mo mọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo mọ̀ tó ń ṣiṣẹ́ fún company yẹn, tó jẹ́ wípé Ọlọ́run ti pàṣẹ wọn gbé wọn láti ìlú kan lọ sí ìlú kejì. Mo fi wẹ́bsáìtì wọn síbí, kẹ́ ẹ bá fẹ́ lọ wò wọ́n, kẹ́ ẹ fẹ́ lọ wo, mo fi wẹ́bsáìtì wọn síbẹ̀, àwọn iṣẹ́ tán ní, àwọn iṣẹ́ tán ń gbà. So á tẹ̀síwájú. So wẹ́bsáìtì wọn náà lélẹ́yìí. Mo dẹ̀ gbìyànjú àwọn nǹkan tí mò ń kọ́ wa nínú channel yìí, mo wà nínú wẹ́bsáìtì wọn bí wọ́n tiẹ̀ ní iṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ níṣẹ́ fún lóòótọ́, òun náà lélẹ́yìí, wọ́n níṣẹ́ fún. Iṣẹ́ òun náà ni mo gbé sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yìí tó ṣò lọ́wọ́ yìí. Àwọn èdè tán fẹ́ ká mọ̀ ká tó lè wá gbaṣẹ́ ní JavaScript, Angular, HTML, CSS. Iṣẹ́ tí mo wá là ń pè ní front end developer. Oríṣiríṣi iṣẹ́ náà ní síbẹ̀ o, ṣùgbọ́n iṣẹ́ tí mò ń kọ́ wa lọ́wọ́ lórí channel ni mo wá. So bẹ́yìn náà bá ṣe ní ìmọ̀ kún ìmọ̀, lẹ ṣe lè máa gba oríṣiríṣi iṣẹ́ sí bí Ọlọ́run bá ṣe ń darí yín. So wọ́n ní ó máa wù wọ́n lọ́pọ̀lọpọ̀ pé ẹni tán bá máa fúnṣẹ́ pé ó mọ èdè Angular yìí, pé ó mọ̀ dáadáa. Ẹ wá ní pé ibo la ti lè kọ́ èdè yẹn? Ó ṣeé ṣe kó wà lórí W3 School, ẹ rí kó wà ńbẹ̀ kẹ́ ẹ lè lọ kọ́.
Angular JS ó yàtọ̀ sí Angular, ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì. Ṣùgbọ́n ẹni tó bá ní ìbéèrè, kó béèrè nínú comment area, màá gbìyànjú láti dáhùn. Ká tẹ̀síwájú. Ibi tí ó mọ náà nìyẹn. Ẹ ṣé. Ẹ má gbàgbé o, gbogbo àwọn link àwọn ẹ̀kọ́ tí mo ti kọ́ wọ̀nyẹn, gbogbo ẹ̀ ni màá fi sí description fídíò yìí. So ẹnikẹ́ni tó bá fẹ́ lọ wo àwọn link wọ̀nyẹn, so wàá lè rí i wò nírọ̀rùn. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.